My Susan wa Susan aya mi.
Mo rántí ìlà yìí pé ẹ ṣe gbé dé láàárọ̀ yìí láì kó kàn bí mi nínú. Mo ní, "What is this?" Ẹ mo sọ fún yín àti bá ti ń bọ̀ láti ilé, like àwọn people yẹn, wọn ò mọ fashion as in.
Wọn mọ colour combination.
Wọn ò dẹ̀ lè mọ̀ láyé láyé. Èmi ni èmi tí màá máa tún set fún yín lélẹ̀.
Ìwọ colourful.
Ah, ah, èmi ni o. Ah, I love it like.
Yeah.
Àlọ́ ṣe rí pé tí ń change, ṣe rí pé tí ń dán. Àti pé tí bẹ̀rẹ̀ sí pẹ̀lú mi ṣe
Èmi náà já kan fún mi, já kan fún sórí Òṣòdì láwa o. Torí nǹkan ṣe fún mi lẹ́ẹ̀kan, èmi mo yẹ kí n ṣe fún ẹ. Òdì láti ń ṣe bóyá fún mi lọ́gẹ̀dẹ̀ jẹ, èmi lẹ́kọ̀ọ́ máa fún ẹ lọ́gẹ̀dẹ̀ jẹ. Mo kọ́kọ́ lá ọ̀gẹ̀dẹ̀ yẹn lá.
Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún.
Tó wọlé olórogún.
Tábà ti tó jẹ́ bó ló ṣà lọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún. Ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò wọ́jà.
Ó rìn ìhòòhò wọ́jà.
Ilé olórogún. Ilé ìjọ̀gbọ̀n ní.
Ilé ìjọ̀gbọ̀n ní.
Ilé ogun ni.
Alágbára yé, alágbára, alágbára ló ń gbélé olórogún o, ilé wàhálà. Ilé wàhálà.
Adé mi.
Susan mi, fún mi lómi.
Come and
Fún mi lómi. Ah, irú mi ò lò rà fún mi.
Ẹ má máa dáhùn messenger. Kí ló mọ ikú kò sómi mọ́? So I have to send my messenger kókó bá wa get o. So ìgbà tí mo wá rán tó wá dé ètò gbédè lélẹ̀ wọn á ní àwọn alájí ò kí ń mu eléyìí pé
Omi sípù wọn mu, omi sípù wọn mu.
That is it o. Ẹ ṣáà manage bẹ́ẹ̀.
Sip water.
Just manage it.
Thanks so much.
You welcome.
Ah ah, Susan.
Adé mi. Adé ń fojú sa ń fi gbogbo ẹ̀ náà sàn ga ẹ̀ náà.
Àṣé mo ti miss.
Ẹ miss now. Náà ni pípẹ́ rè máa padà kó mọ́ra, ẹ kóre mọ́ra, ìbí rèrè, ire rèé, ògo rèé, ayọ̀ rèé, ẹ ṣe fún náà lẹ kó mọ́ra yẹ.
Ẹ̀bẹ̀ òṣìwò ló ń bẹ̀ mí? Ó dà pé bó ṣe wà yìí, wọ́n máa kọ́ ẹ lé o, àmọ́ ò dúró gbẹ̀kọ́ sórí ẹ̀kọ́ tó dúró gbà lẹ́yìn. Èmi Adéṣẹwà máa kọ́ ẹ ń bí báyìí. Kò nawọ́ ẹ̀ sókè dáadáa, kó gbé kinní ẹ̀ sókè fún mi. Mi ò mọ ìyàn náà o, mo máa nà ẹ́ nà kùnà ní o. Àbẹ́ ò lẹ̀bẹ̀ ò ṣe káwọ́ ẹ̀ sókè.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló dé? Láti for the past 40 minutes mo ti ń gbárùú ọmọ yìí nínú ilé, kí ló ṣẹlẹ̀? Kí ló le tó tó báyìí ṣe wà?
So kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tá ń pè yín, tá ń bẹ̀ yín sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí ẹ fi tí ń ṣe tí ń.
Ah, ó dáa, kò sí wàhálà. Wo, gbé òkúta ọwọ́ ẹ̀ kalẹ̀ kalẹ̀. Adéṣẹwà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀mú ìmúrin tì lágbẹ̀dẹ, àbàwọ́n ìba nǹkan tì. Ó yá, dìde wá gbókúta yìí.
Ó bá ti sọ fún mi kí n gbé látẹ̀kàn ẹ̀, ṣé kí n ti gbókùtà? Òkúta tí ò tí ò tí ò tí ò. Wọ́n má bínú jàre, má bínú. Èmi ò kí n ti gbé òkúta. Òkúta ni.
Yọ kíní orí ẹ̀ yẹn sí. Yọ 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 sórí bẹ́ẹ̀.
Màá ti gbé, kí n ti gbé.
Máa wọlé lọ sí ẹ.
Kò tiẹ̀ wúwo gan. Kò wúwo rárá.
Èmi náà mọ̀ pé kò lè wúwo. Ah, o ò rán èèyàn sọ fún ẹ o. Gbèmí sọ fún ẹ báyìí pé wọn ò kọ́ ẹ. O ò dẹ̀ bí kan rí, tó bá ṣe pé o bí kan rí ni wàá mọ bó ṣe ń rí lára àgàn burúkú, ojú ẹ̀ bó ṣe rí. Oníranù dídìrín díróbó. Kí ló dé? O wá gbókúta lórí ọmọ ọlọ́mọ láti àárọ̀. Ó ń ṣe ìyàwó nìyẹn o, àbí? Ó ń ṣe bọ́ọ̀sì, ó ń ṣọ̀gá nínú ilé. Ó ń ṣe ọ̀gá nínú ilé. Aláìníròònú, òpònú burúkú, dídìrín.
Ká ní mo ti mọ̀ látẹ̀kọ́ mi, màá ti gbà á lórí ẹ̀. Mi ì ní jẹ́ kó gbé. Mi ò mọ̀ ní.
Ṣẹlẹ̀ ló lè ṣé mò ń wo fíìmù ni?
Ìyáálé.
Júmi.
Ẹ máa wò wá ń tiẹ̀ yẹn.
Kí ló dé?
Àtàárọ̀ lẹ ti jáde, ẹ máa nídìí àti sinmi. Bóyá kẹ́ wọlé lọ kẹ́ lọ sinmi.
Láìṣe wọ́n náà bó ṣe gbókúta rẹ̀ sọ gbé kínní kalẹ̀.
Ìyáálé mi, ẹ báyìí kí n gbélé o. Ẹ gbé kí ni gbé gbélé.
A ní kó gbé kalẹ̀.
Èmi ò lè gbélé. À, iṣẹ́ fẹ́ kó bá mi ni, ẹ báyìí kí n gbélé, mo wà òkè báyìí. Ó ń dùn mọ́ mi báyìí.
Ọmọ kọ ni Ọmọ kọ ni ẹ.
Ẹ ṣe jàre. Ó dùn mọ́ mi báyìí.
Bàbá rán ni níṣẹ́, ó máa ń jẹ dáadáa ni.
Ó ti yé mi.
Ó dẹ̀ rí jẹ́.
Ẹ tó bá rán ọmọ níṣẹ́ rú, mo ti ń fi tọmọ jẹ.
Ó ò tiẹ̀ rí pa. Òpònú burúkú.
Júmi. Jọ̀ọ́ torí Ọlọ́run Júmi, ọmọ kékeré ló ń ṣe. Ọmọdé sì lè mẹ́kọ́ jẹ kó má rà lọ́wọ́. Jọ̀ọ́ bá mi dáríjì. Mo fi ṣẹ̀dá ẹ̀, mo fi bẹ̀, bá mi dáríjì. Ó yá, ó ní kó gbé lẹ̀, gbé lẹ̀.
Ẹ mọ nǹkan tí ṣe wàá ṣe ni. Ọmọ ọ̀dọ̀ ló ní kó dákúnlẹ̀, ó máa ti tó 1 hour tọmọ yẹn ti wà lórí ìkúnlẹ̀. Ó dẹ̀ ní kó gbé òkúta, bẹ́ẹ̀ ló dẹ̀ mú igi ló nu ọmọ yẹn.
Ìyáálé mi, ẹ wò ó, mistake ni. Ká ní mo ti mọ̀ gan, èmi gan màá ti gbà lórí ẹ̀, màá ti gbé. Mo wà òkè báyìí.
Kò ṣe dáa. Kí ló dé tí wọn náà sọ pé kọ́mọ ọ̀dọ́ gbé kúta? Kí ló dé tó sọ pé kó gbókúta ṣẹ́ wà? Ẹ́, kí ló dé tó ní kó gbókúta? Ẹ dánrú ẹ̀ láṣà mọ́. Jọjọjọ bá mi dáríjì torí.
Ẹ lọ padà gbé ètò rọ̀ síbì kan tí.
Màámi, báwo ni iṣẹ́ ta lẹ́nu?
Adúpẹ́ ọkọ mi.
Ẹ kó ra jẹ́.
Adúpẹ́.
Ẹ kí n tó gbàgbé. Tí mo bá yín rà wá ní.
Ọ ìwọ àti gbogbo àwọn tó kó wá last month gan.
Fortunate Coconut bread ni.
Ok, búrẹ́dì lè tún yàtọ̀ sí tó máa ń bá mi rà o.
Ó yàtọ̀ o. Oríṣiríṣi ni wọ́n ṣe. Ara ó ń tọ́ nílé Fortunate ni. Ṣeré lè yàgbọ́n ni wọ́n fi ṣe. Tẹ bá ṣe ń jẹ báyìí, ẹ máa máa jàgbọ́n ni, ẹ máa máa jàgbọ́n mọ́ ni. Ah, ó dùn, wọ́n try. Ṣé wá rí eléyìí? Sardine náà fi ṣe. Fortunate sardine bread. Òun ò ní ìdí kẹ́ ṣẹ̀ṣẹ̀ tún máa ṣe pé kinní mọ́. Kẹkàn já kẹ máa jẹ́ ni, adùn ẹja ó wà nú ẹ̀, òróró gbogbo ẹ̀.
Fortunate yìí ń try.
Àwọn làwa ń jẹ́ ń tiwa.
Ọlọ́run ó jẹ́ ó máa ta.
Àmín, àmín.
Iléeṣẹ́ rẹ̀ ò sì ní jóná.
Àmín o.
Ọ ṣeun ìyá kọ mi.
Oríṣi méjì yẹn ni mo ní kẹ́ tún fi ká tún fi change yìí tá a máa ń mú wá.
Kódà ẹ gbìyànjú o, Fortunate náà ṣeun.
Ẹ màmí, ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Wọ́n ní kéèyàn má ṣàárẹ̀. Ojú ẹnìkan fọ́, etí ẹ̀ di, àgbọ̀nṣàlẹ̀ tún yẹ̀. Wọ́n tún wá ń ṣàdúrà kó má rogun àìsàn, ó tún wá ń sàmí. Màmí, ṣé n tó ti rí ìgun òjò àìsàn lọ?
Ó gbà fọ́ Ọlọ́run ló fi ń sàmí.
Màmí, ilé ọlá ní pẹ̀kún horu ni. Màmí, ilé ọlá ní pẹ̀kú, iná ń jó, ó ń jó, ó ń jó labalábálabalábá báyìí nínú ẹ̀ ni. Àfàìmọ̀ kó má ju ọmọ yín mọ́lé o.
Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Màmí, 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 Júmi ń ṣe bẹbẹ nínú ilé.
Ń dán
Ìyàwó kékeré tí Ọlánìpẹ̀kun fẹ́ wálé, òun ni remote control ọkọ mi. Ṣé ní gbogbo bóòtù orí ọkọ mi ó ti dẹ̀. Ibi tó bá wù báyìí ló ń túnà ẹ̀ sí.
Ah, èmi ni mo sọ fún ọ, mo ní kó o máa ní sùúrù. Ó kúkú mọ̀ pé mo gbìyànjú. Bá a ṣe lọlé babaláwo la lọlé aláàfáà, kò sí ní tá a fẹ́ ṣe tán. So sì wá rí o, kó tó di pé mo fi ọfẹ́ Ọlánìpẹ̀kun yìí o, ká tó ṣèyàwó rẹ̀ síbẹ̀ o, gbogbo àárọ̀ ni, ọ̀sán rẹ ni, alẹ́ rẹ ń bẹ̀ ni. Wọ́n wá jẹ́ kó yé mi pé alẹ́ rẹ ó dùn. Yóò ju oyin lọ.
Màmí, ṣe Ẹ ṣọ́ wípé gbogbo ìwádìí ilẹ̀ ṣe kí n tó wọlé?
Mo kúkú ṣe.
Lóòótọ́ àárọ̀ mi dùn lóòótọ́ màmí, ṣùgbọ́n àtọ̀sán lójú mi ti rírì kúrì. Ẹ̀rù alẹ́ ń bà mí o, ẹ̀rù alẹ́ ń bà mí màmí o.
Àdùnní, alẹ́ rẹ ó dùn. Sọ́ọ́rí gbogbo ìgbìyànjú tí mo ti gbìyànjú fún ọ̀hún, tọ́lọ́run ò sì pé kàn ṣiṣẹ́ ń bẹ̀. Nǹkan tó wá kù tá a mọ̀ ṣe òun làdúrà.
Ah, màmí, ah, ìyá Àdùnní tún ti dé. Ah, àwọn àfáàyìn yẹn gan máa ń gbé wọ́n ti máa ń kó yín mọ́ra jù. Àdúrà, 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 àdúrà.
Àdúrà ló kù.
Kì í ṣe gbogbo nǹkan làdúrà ń ṣe màmí. Kí ló dé? Ṣé gbogbo nǹkan làdúrà máa ń ṣe ni?
Gbogbo nǹkan ní í ṣe.
Ṣé kò lọ́nà mi ta lè gbé ìgbà àti yàtọ̀ sádùúrà ni? Àdúrà, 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 àdúrà náà lè ń gbà láti gbé ọjọ́ iná. Ní sùúrù, ní sùúrù náà mi ò rójú tú ẹ̀jà rẹ̀.
Àdúrà ló ṣe kókó, Àdùnní. Àdúrà ló ṣe kókó. Tá a bá ti tẹra mọ́ láhùlà wàlákù wátá ilábì láì àlìlẹ̀ azim níjojoojúmọ́, tó o bá ń ṣe 1111 túláàsì, gbogbo ogun yóò sẹ́, ó sì nísinmi.
Ìyá Àdùnní.
Ń dán lóhùn yọkọ mi.
La haula wala quwwata illa billahi aliyil azim.
Kí ni?
Mo ní ọsàn tẹ ní bàírà ní kí n wá gbowó lọ́wọ́ yín.
Ah, ó mà ṣe ọsàn. Mo ti ní kí pa bí bá mi rà wá lọ́fíìsì. So a kó wa. Ó ṣe. Kí ló kó sí?
Aṣọ ni.
Aṣọ ni. Kí ló parí ra wọn?
Bá a ṣe máa ń wọ̀ ní
Bẹ́ẹ̀ ṣe wọ̀ ni ẹ lè wọ̀ ẹ́ ń bí o. Ṣùgbọ́n tí máa jáde nísìnyí, máa bá ẹ ra àwọn aṣọ wa tí wàá máa wọ̀ ń bí.
Ẹ ṣé ọ̀gá.
Ṣùgbọ́n torí gbà tí máa láwọn àlejò pàtàkì, o lè máa wọlé ilé.
Ah, ọ̀gá ẹ̀ ní sẹ̀sìn ìfọ́gbè yẹn dákun. Ah, owó oṣù mi ni. Ah, ẹ̀wọ̀ ẹ mọ̀ tún dó dín o. Ah, bùkátà pọ̀ lórí owó oṣù. Ẹ mọ̀ dó dín, ẹ mọ̀ fi bá ara sọ, ẹ jẹ́ mọ̀ wé tí mo wọ̀.
Ṣé mo sọ pé mo fẹ́ fi owó oṣù ẹ raṣọ fún ẹ ni? Mo fẹ́ fi owó ara tèmi raṣọ fún ẹ mo sọ.
Gẹ̀ẹ́sì.
Tí má dẹ̀ ń bọ̀, má bá ẹ kó wá.
Tọ̀ yìí mo gbé bá ní.
Èló ń jẹ́ róńgbà.
Tọ̀ ẹ ṣe.
Ọ̀dà o.
Ó yẹ kí a máa láàrò jinlẹ̀ ká tó lórogún.
Tó wọlé olórogún.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún.
Manager.
Ọ̀rọ̀ máa ti yí padà.
Kí ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ìwọ ni mo bá ti bá wọlé mi rí secretary.
Bẹ́ẹ̀ni sir, láti bí ọjọ́ 3 mo ti ló ti fi mí sí bí pé kí n máa bọ̀ wọn bójútó nǹkan tó wà ní mo dẹ̀ ń attend sáwọn customer láti ìjẹta sísìn.
Kí ló fẹ́ sọ iléeṣẹ́ ìdààmú? Kí ló rí sọ̀rọ̀ tó wà nílẹ̀?
Àwọn bẹ́ẹ̀ tí mo pé junior staff lèmi, kò sí nǹkan tèmi lè sọ sí. Lẹ́yìn kí èmi ti ṣiṣẹ́ tèmi kí n gbowó sí tèmi náà èmi náà.
Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi náà bó ṣe rí nìyẹn o. Lẹ́yìn kí èmi náà ṣiṣẹ́ kí n gbowó oṣù. Kí n dẹ̀ lọ ọ̀gá tó gbóta, wà láàrú tèmi gan á pé.
Bẹ́ẹ̀ni.
Tó, kò sí problem. Èmi bá tèmi lọ nìyẹn. All right.
Ó yẹ kí a máa láàrò
Láàmì lọ́dọ̀ àfá Ismail pé tíra sánsán ni wọn kó bá mi gbà wá.
Ẹ̀rọ àfáà.
Ẹjọ́ mẹ́ta.
Àdúpẹ́.
Àwọn ọmọ wa ń kọ́?
Àlàáfíà.
Ṣé dáadáa wọn sá wa?
Ẹ tọ́ dáadáa náà ní àfáà.
Sí òsè ọ̀nà báyìí?
Ẹ kò sí ọmọ kan tó pọ̀ lọ títí. Ọlọ́run jẹ́ máa rí yín bá.
Àmín, àmín.
Ọlọ́run sì ní kú ẹ̀mí.
Àmín, àmín.
Àdúrà yín ó máa gbà sí.
Àmín, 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 àmín.
Ẹ wò ó, tí ara ò bá dẹ ọmọ èèyàn nílé ọkọ, èèyàn gangan ni ò ní ìsinmi o. Ara ò dẹ èmi gan. Ṣé rí gbogbo ìgbésí ayé tí ọkọ ọmọ mi ń bọ́mọ mi lò? Ah, ó fọwọ́ kàn mí lẹ́mìí àfa. Ṣé rí kọkùnrin wà kó mọ kóbìnrin kí tó ń sọbìnrin lásán o. Ṣèbí yóò dùn, kò sì ní dùn mí. Àmọ́ àwọn sẹranko sènìyàn obìnrin bí àlùjànnú, àwọn bí ìwọ̀n inú igi tó yẹ pé tẹ́ ẹ bá rí wọn báyìí, ẹ̀rù ò máa bà yín. Ó lọ́kọ́ ọmọ mi lọ kó sílé. Ọmọ mi ò wá ní fọkànbalẹ̀, kò fẹ́ rí mi ọmọ mi látàn. Báyìí ọmọ mi ti ga ní àfa. Mo wá ní kí n wá sábọ́ lọ́run lára yín, kẹ́ ẹ ṣàánú mi, bọ́kàn ọmọ mi ó sì balẹ̀, tí tèmi náà ó balẹ̀. Òun ni mo bá wá sọ́dọ̀ yín wá.
Ìyá wa, ẹ̀fẹ̀ ń balẹ̀ ya. Gbogbo abiyamọ tí ó bá lè wá bí rọrùn ó sì bọ́mọ rẹ̀, kì í ṣe abiyamọ. Wàláhì abiyagba ni. Pẹ̀lú ògo Ọlọ́run, wàhálà tẹ́ ẹ sì ń ṣe lérí àwọn ọmọ náà, Ọlọ́run ní yọ já sásán. Pẹ̀lú ògo tọlọ́run. Kò sí ní tó lé rárá. Ọ̀dọ̀ Ọlọ́run náà làwọ̀ sá lọ. Ọ̀dọ̀ Ọlọ́run la sá lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ ọlọ́jọ́ méje kan la ṣe fún yín. Pẹ̀lú àwọn ọmọ kéwú, àwọn ọmọ kéékèèké ni. Ẹnu mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ẹ kàn bá wa gbìyànjú láti pé kára àwọn ọmọ wọn dùn nú. Tá a bá ti dùn wọ́n nú pẹ̀lú ògo tọlọ́run, èèyàn kò ní tí tójọ́ méje tá a fi ṣàdúrà wọn. Fúnra ara ọmọ yín ni ó pè yín pé à, ìyá mi, kí ni ń ṣẹlẹ̀? Òun mọ̀ tí ń rí gbígbàdúrà, ọkàn wọn ti balẹ̀. Ọkọ òun tí ò fẹ́ rí mi òun mọ́ látàn. Ọkọ òun mọ̀ tí wọ́n ń ṣe dáadáa báyìí. Ẹ fẹ̀mí balẹ̀ pẹ̀lú ọ̀dọ̀ yín lọ́wọ́ á kù sí.
Ẹ dákun, àwọn ọmọ kéékèèké tẹ́ la fẹ́ dùn náà, àwọn tí wọ́n bá wa ké àwọn nǹkan tó bá wa ké, ẹ dákun bí èlò ni kí n.
Ọ̀fẹ́ ni, àmọ́ ká sá dùn wọ́n nú gẹ́gẹ́ bá ti gbà lọ́dọ̀ àwọn bàbá tó bí wa. Ọlọ́run ò ní wá lá, kí làwa náà fẹ́ mọ̀ ní lá sí. Gẹ́gẹ́ ti mọ̀, bẹ́ẹ̀ bá dúpẹ́ fọlọ́run dé lára wa, àmọ́ pé ká máa wá ní èèkan ni ẹ mú wá, gbogbo tó bá wù yín ni ẹ sá fi ránṣẹ́.
Àfáà mi, yín sì jọ yín lójú.
Ń send 40,000 sí mi.
Allahu Akbar.
Ẹ bá ń dun àwọn ọmọ òun nínú. Torí mo mọ̀ bínú àwọn ọmọ kéékèèké bá dùn.
Allahu Akbar. Allahu Akbar.
Ah, mo mọ̀ pàdúrà máa ń gbà.
Pẹ̀lú ògo tọlọ́run, ọjọ́ tòní ti lọ ni nídàájí ọ̀la tá a bá ti ń kásùbà àtẹ́ńjọ́ 7 ẹ̀ẹ́n sábẹ́ náà bá ti ń kásùbà àtẹ́ sámọ̀ sámi kẹmọ lánìyàn pé kó tó dijọ́ 7 òun pẹ̀lú ògo Ọlọ́run ẹ gbà pèdò lọ́dọ̀ ọmọ yín.
Ah,
Ọlọ́run ní.
Ẹja yìí ti jóná, mo sọ bẹ́ẹ̀. Fíìsì àbí wọ́n pè é yìí báyìí ló ti jóná láti jó tí mo ti wọnú ilé náà ti kọ ẹja yìí ti bẹ́ẹ̀ kí ni yóò ti ṣe ọwọ́ kan ọlọ́gbọ́ná bí ajere nítorí Ọlọ́run. Wọ́n fi fẹ́ fẹ́ ẹja yìí ṣòfò báyìí, bó o ní wàá sí yọ báyìí, má jẹ́ fọwọ́ kan ló pọ́n kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ yìí àbí.
Kí ló ṣe?
Ó yẹ kí a máa láàròjinlẹ̀ ká tó lórogún. Tó wọlé olórogún. Tábà ti tó jẹ́ bó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí yóò bọ̀. Ilé olórogún. Ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn.